Wo cartoon lórí fóònù. Mo bá dìde ń bí aṣọ mi pa á. Daddy yóò pẹ́ kọ́ tó pè báyìí pé aṣọ daddy called, wọ́n ní no. Ah, mo bá gba fóònù. Àtìgbà yẹn ni mo ti wọ ọ. Àtìgbà yẹn ni o.
Alẹ́ yín náà wọ́n ti pọ̀ ọmọkùnrin.
Àti kékeré nìyá tó bí mi ti kú. Ìgbà tí mo wá rí ọkọ mi, ó ní òun ṣèyá fún mi.
Ọkọ bí ìyá. Ọkọ bí ìyá.
Òun ní àtọ fún mi pé kí n má ronú, bó wá ṣèyá fún mi. Ọkàn mi ti balẹ̀, mi mọ̀ pé kí wọ́n ṣe fi mí sí kodoro ṣógun kọ́ lélẹ̀. Àwọn ọmọ mi ò tún mọ bàbá wọn. Tó bá ti pè báyìí, "Daddy, I want to go to Shoprite," bàbá wọn ò ní yẹnu pò. Nígbà tó ti mọ̀ pé òun ò léèyàn kan, ẹ mọ̀ pé àwọn obìnrin la tún máa ń ṣe kinní màá ní ẹ fẹ́ bá àwọn ọmọ yìí jẹ́. Ọkọ mi ò ní tó wọn bá tún tọ́jú ọmọ, ta ni kó wọ́n tún tọ́jú? Àjọsọ àtàlà ní báyìí, kò lówó fi mí sílẹ̀, kò mutí o. Tí téèyàn bá jẹ mí ní owó, ọkọ mi ló tún jẹ́ kí n túmọ̀ pé èèyàn fi gìràgìrà lólé ayé. Téèyàn bá jẹ mí lówó báyìí, á sọ fún mi pé èló lówó yẹn, ó dáa fílẹ̀, màá fún ẹ. Èló ni màá fún ẹ sí àníkó tí máa ń bá yọ̀jà báyìí, tí mo mọ̀ pé bá ti dọ́dọ̀ ọkọ mi, ìṣòro mi ti solve ni o. Ṣé ìṣòro mi wá solve báyìí? Alájà Musat àti Jésù ìyá tó bí mi ti kú. Nígbà mo sì mọ ọkọ mi lówó ṣèyẹ̀wò yóò ṣe bàbá fún mi pé kò sí problem. Ìtorí ẹ̀mí tó bá ti ní jókòó sí báyìí ni màá jókòó sí. Ìmọ̀ pé àwọn tó ń ṣọkọ mi ti pọ̀, kò mà sí ìyá, kò sọkọ mọ́ láyé mi. Àwọn ọmọ mi náà tún dàgbà, màá tún ní kò sí bàbá mọ́. Kí ni mo fẹ́ fi lọ Shoprite? Kí ni mo fẹ́ fi sanwó school fees? Tó bá ṣe school fees tí bá ní owó ti pọ̀ kọ́ mi ò ní. Ìyá mi oko ló ń ro public school wà kó tó gbìyànjú rán mi lọ sí private school. Ó ní tí ìyá òun ò lówó báyìí, á tún lọ yá owó private school. Ìgbà tọkọ mi fẹ́ ṣe ICAN ẹ̀ àti nkọ́ọ̀tì ń gbà yẹn, ó ní àyè ìfẹ́ dá màmí láàmú, ìyá jìyà púpọ̀ lórí mi, jẹ́ kí mi náà gbìyànjú. NYSC Foundation Àbújá lọkọ mi ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́, ibẹ̀ lọ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. Ẹ dákun, ẹ má wò mí níran. Irú àgbákò wo lélẹ̀? Irú àgbákò wo lélẹ̀? Alájẹ, má wò mí níran. Fúnra ọkọ mi ó wọ́sù exam tó ń ṣe ẹlẹ́kẹta tó fẹ́ ṣe yìí, aago 4 lọkọ mi àti títí àti máa kàwé.
You are welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ òní ló pé ọdún kan gérégé tí ọkọ mi jáde nílé tí kò wọlé mọ́, láì sọ fún wípé ó dàbọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé, mo mọ̀ ọ́ lóore tẹ dúró tì mí. Ọlọ́run lò yín, ẹ dẹ̀ tún lóra yín tẹ ò jẹ́ kí n ṣe núrò. Àwọn ọmọ mi náà sọ wípé a dúpẹ́ o, torí àìmọye òjò tí ó ti rọ̀ tílẹ̀ ti fi mu, a ò fi yọ̀ wọ́n, a fi ń gbórúkọ Ọlọ́run ga ni. Mo dúpẹ́ gidigidi, ẹ ṣé gan. Ìrìn àjò ọdún kan bíi 30 ọdún, tí a bá ní ká máa rò, àìmọye challenges lọ́tún lọ́sìn, ṣùgbọ́n a dúpẹ́. Ṣé gbàtẹ́yìí tó jẹ́ second born máa ní, "Mommy, I want to talk to daddy. Where is my daddy?" Tí mo fi picture, mo ní, "See your daddy." Ìrìn àjò tó dùn ní ká má sọ nǹkan míì. Ọlọ́run ṣáà ní ká máa fún lọ́pẹ́. Instead tó jẹ́ pé màá bára jẹ́ tí mo máa máa sọ negative things, màá console àwọn ọmọ, màá kó wọn jáde, a lè kọrin, màá fi picture daddy hàn wọ́n, màá sọ fún wọn pé wọ́n travel. But because of a little faith I have, so ó jẹ́ kí n dúró níbẹ̀ àti ìrànlọ́wọ́ ẹ̀yin ọmọ Nàìjíríà. So ó easy kí n má sọ nǹkan míì. Ìgbàgbọ́ náà ni mo fi ń gbé gbogbo ẹ̀. Ọ̀rọ̀ ọkọ mi, tí bá ní kí n máa wò irú position tá a wà báyìí, ó ti sọ fún mi pé tí bá ti ṣe kí n bá wa lọ ṣe masters mi. Ó ti sọ fún mi wípé Tó bá ti di kìíní kèmí náà kí wá kàṣà wá kúrò ní Nàìjíríà, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ tí bá tún rò náà, ìṣe máa ń tẹ́ pé èèyàn ò lè gbàgbé láéláé, tó dẹ̀ ní function ẹni téèyàn tún fi ń bẹ téèyàn ọkùnrin téèyàn fi ń gbàdúrà ọkùnrin ni. So tí mo tún máa ń gbàdúrà fún Ọlọ́run pé tó Ọlọ́run bá tó bá tún possible pé kí ayé kejì tún wà ká tún ríra, mo tún pray láti rí fẹ́. Bóyá ìsìn, bóyá èmi náà bá ti máa enroll láti ṣe masters mi nísìn, or kó ti kó wa kúrò ní Nàìjíríà, but to God be the glory. Ìjọ mi tóṣù bá parí, á text message, á jí láàárọ̀ ní new month, á ṣàdúrà fún mi, á ṣàdúrà fún ọmọ mi, àwọn ọmọ mi náà á ṣàdúrà, àjọ jáde tí bá rántí níjọ́ mi.
They did not allow me to see my husband again. He said he's coming back home.
222 Adegoke Timothy.
Ah, mo miss calls ọkọ mi. Hello dear, níbo ló wà? Ah, hello best, níbo ló wà? Ṣó ti jẹun? Àwọn ọmọ ńkọ́? Àwọn ọmọ tí àwọn lágbájá ó ní malaria o. As in, táwọn ọmọ bá ṣẹ̀ mí gan, at times mi ní báwọn wí, máa pe daddy wọn direct. So ìjọ mi báyìí, tó bá ṣẹ̀ mí báyìí tó yẹ kí n bá wọn wí, màá kàn máa sun ẹkún ni, because tó daddy wọn bá ti pè wọ́n, ó ní ó jẹ́ èèyàn kan tó kù ló máa mọ̀ bó ṣe máa bá wọn sọ̀rọ̀ in a way táwọn ọmọ yẹn máa gbọ́. But ẹ mọ̀, oh, in fact, kò easy. Ọjọ́ tí mo lọ sí Shoprite kan, táwọn ọmọ ń sọ fún mi pé, "Ẹ mommy, let's pick this, let's pick that," mo nà wọ́n gan nípa ṣe rò pé daddy yìí ṣì wà ní. So when I got home on that day, I was crying. So I so miss him too much. I miss my best, my mentor, my husband, Olúwadámiláre Adégòkè Timothy. May your soul rest in perfect peace.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.